Hector.
Kissy Boy Music, les
Oh, na na na.
MC Max. Yeah, right.
One love na Big Tono.
Yeah.
Oh na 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 na, Big Tono. Manager Big Tono. Number one Dalogan. Yeah. MC Max, yeah.
Yeah. Quand on dit un bataillon commando, c'est celui qui se donne corps et âme.
Big up à tous les bataillons commando kan Samoria de Kindia.
Big up Nima. Manager Big Tono, big up Nima. Awa big up Nima. Manager Big Tono, big up Nima. Big up Nima. Manager Big Tono, big up Nima. Awa big up Nima. Manager Big Tono, big up Nima.
Achom ya kima ayema ya mana ya chom jem ka ama ayema na sei. Achom tama kwelo ma ayema ndum mana ya chom jeunesse kisiama ayema na sei. Commando Samuya Kindia meno barika. Bataillon de Samuya Kindia meno barika. Les Freemans tosanda wa meno barika. Les photolan chwana langa meno barika. Ayema ninu wanacho, ayema ninu wanacho, ayema ninu wanacho, ayema nduse. Ayema wanacho cho osanga ninte. Ayema wanacho cho otroya ninte. Ayema wanacho cho obabya ninte. Ayema wanacho cho onyekna ninte. Lela yungo be makisi chona mnalio melani le wali kaka nchoto sawa meno barika.
Barka gunda keli yatina ne fogora. Ini siga dede kono emu birama. Ifi nanga raba fi motambe mbara kali mana ya kono nyamu ne muma. Nyamu ne muma. Manager Big Tono, big up Nima. Bara big up Sema. MC Max bara big up Sema. Awa big up Nima. King Salas bara big up Nima. Awa big up Nima. Medo Louis bara big up Sema. Big up Nima. Manager kono big up Nima. Awa nyamu ne muma. Manager Big Tono nyamu ne muma. Oh na na nyamu ne muma.
Kissy Boy Music, les GMK Révolution de Guéckédou, Mendeno Wiska, mes respects à vous, Mananja Sekou. Yeah! Nyo bandu tau, ma ye mana, nyo bandu tau, ma kaurana, nyo bandu tau, ma lwanu bundele na mara barka kona chono melole keke jotosa. Awala no Big Tono, Fatu Ifono, Kara Fanta, Kara Junior, Kara Dodo, wana lano so yanchoni, Katwa Chobocha, Mananja Bio, Baba Fula Hope, wanda ye manduni, Baba Fula Hope, wanda marani. Wanda marani, Baba Fula Hope, wanda marani, yeah.
Big up Nima. Manager Big Tono, big up Nima. Awa big up Nima. Manager Big Tono, big up Nima. Big up Nima. Manager Big Tono, big up Nima. Awa big up Nima. Manager Big Tono, big up Nima. Yeah. MC Max, yeah. Ali Dide Erto bara big up Sema Kindia kui. Yeah. Ali Mesela Sebir bara big up Sema manager. Yeah. Big up à tous mes fanatiques. Ah.
BDN Production.